Torí ọ̀rẹ́ ẹ̀ yẹn, San Grace àbí San George àbí Wọ́n mọ́ tó ṣe surprise birthday fún, kò appreciate ẹ̀.
San Grace.
Kò tiẹ̀ mọ̀ pé bóyá òṣè kankan fóun, ìyẹn tiẹ̀ tún yẹn ò tiẹ̀ dùn mí. Nǹkan tó máa ń wá bí mi nínú tún ọ̀rọ̀ ọmọ yẹn, ó ní ìgbéraga. Ah! Ó mọ̀ máa ṣe báyìí níbi ẹni pé òun lòun tó yọ òun, kí ló ṣẹlẹ̀? Kò dẹ̀ ṣe kó fáì, kò ṣe pé kí ni?
Kí lọmọ yìí ṣe fún ẹ tó fi ń sọ̀rọ̀ ẹ̀ láì dá báyìí?
Mi ò like ẹ ni.
Ó jáde látàárọ̀, tó bá tiẹ̀ rìnrìn ẹ lọ kò kàn mí, ìyẹn ò kàn mí, má ṣẹ́jú ìyà sí mi. Ọbẹ̀ tẹ́mi gbé sílẹ̀ tí mo fọkàn sí wípé mo máa jẹ, ó dẹ̀ jẹ́, ó dẹ̀ bẹ́sẹ̀ bọ́ síta, ó rìnrìn ìyà ìrìn òfu ẹ tó rìn kiri, ó tún ti rìn lọ látàárọ̀.
Ẹ ṣàrí pàlejò wà ń bí.
Èmi ò rojọ́.
Mọ́mí, ẹ káàsán mà.
Mú owó wá ni mo mọ̀.
Kí yín, ó
Èmi ò rí ìyàn rí ìyàn. Kí lọ́kàn mi pẹ̀lú àlejò kan? Ta ni mo mọ̀ rí? Mo mọ̀ yàn, mi mọ̀ yàn kọ́kọ́. Mi rí ìràn, mi ríran. Òun dẹ̀ ló wà ń bẹ̀. Ṣé dáadáa ni jàre? Á dáa fún ẹ. Gbogbo ilé ńkọ́? Mọ́mì tiẹ̀ àti dádì tiẹ̀ ńkọ́? Ṣé dáadáa náà wà?
Pẹ̀lú mi, ò ń sọ ń sìn o, you're saying you want forever, you want to marry me. Ò ń sọ o, ẹnu ẹ ló fi ń sọ o. Is that a promise? Promises are meant to be broken. I don't want you to promise me, just give me your word.
I am giving you my word, and my word is my word.
Ṣeun, ṣeun, ó tún tọ̀lé. Mo dáre o. Ah! Ẹ wò tọ̀.
Get out of my house!
Ẹ má bínú.
Ah, ìwọ owó lọ́wọ́ onírànú ní gẹ̀yìn náà.
Ó ṣe.
Onírànú játijàti ni ó ṣe rẹ̀ dáadáa kiri gbogbo àdúgbò, ó ṣòṣì kiri àdúgbò.
Yes.
Ẹ Ó ṣòṣì.
Ó ṣe.
Owó rẹ̀ ó kọ́ fún àmọ̀ ẹ̀fọ́ ẹni ṣojú ẹ̀gbọ́n ṣòṣì gangan. Òṣì gangan gangan, ó ṣe gangan.
Ó ṣe, ẹ má bínú, àmọ́ pé ń bínú ni, ẹ má bínú.
Ìwọ ló kọ́ fún àmọ̀ ẹ̀fọ́.
Ẹ dá o.
Ìwọ kó tún kọ̀ fún àmọ̀ ẹ̀fọ́ òṣòṣì. Òun tìranù káàkiri, ó pàṣẹ bí bọ́ọ̀. Ọrùn ẹ káàkiri àdúgbò.
Ní kí wá yọ̀ fún ẹ ní pé San Grace ó fẹ́ ṣe wedding. Very soon, big wedding ni o, kò ń ṣe kékeré.
San Grace fẹ́ ṣe wedding?
Ah, wedding ńlá.
Ọ̀gbẹ́ni, kò lè ṣe wedding.
Ah, kí ló Ṣé ilé ìtọ́ ti mọ́jọ́ àbí ìtọ́ ti mọ́jọ́?
Wedding òṣìwò? Mo sọ pé yóò lè ṣe wedding. Àwọn tó níwà gan ò ṣe wedding, ẹni tí ò níwà ló máa ṣe wedding. Wedding irú bú ọ̀gbẹ́ni kò lè ṣe wedding. Ṣe onídèétì tẹ̀mú yẹn máa padà dàrú ni. Kò lè ṣe wedding, kò lè gbé ilé ọkọ ni. Ta ló fẹ́ fẹ́?
Ìgbà náà nǹkan kí ló fẹ́ ni mo béèrè.
Mo wá ń béèrè ṣeun.
Òun ló wà lórí mi, àtàrí mi ló gbé jókòó sí, gbé ṣeun bọ́lẹ̀ ń bẹ̀.
For you. Your birthday cake. Make a wish.
Wow.
Àní ẹ má mọ̀ bínú o. Ẹ má mọ̀ bínú kẹjẹ bùrẹ́ o. Sẹlórí ànáfà wàtà náà jàràbà. Ẹ odò tó dákẹ́ rẹ́rẹ́ láyé o. Ó lè gbé ní lọ o ayé ẹ̀bẹ̀ ni mo mú bẹ́ẹ̀. Odò tó sojú ẹni kún ó lè gbé ní lọ. Ẹ̀rù o, ẹ̀rù ayé ń bà mí o, ayé mọ̀mọ́ gbé mi lọ bẹ́ẹ̀ bá dòdò ẹ̀jọ̀. Sẹ́ẹ̀lì àmọ́ ìyàlẹ́ àlámà mijana fa wata nafa wata nasa ló nafa ayé ẹ̀jẹ̀bùrẹ́ o.
Mom, ṣé wa?
Mo dẹ̀ sọ fún ẹ pé mo fẹ́ rí ẹ títí mo fi wẹ̀ tí mo fi múra tán, mi ò dẹ̀ rí ẹ.
I'm sorry, I'm sorry, sorry. Gbogbo nǹkan tí mo forí mi rò ó escape mind mi. Ẹ má bínú. Yes, so. Kí ló ń ṣẹlẹ̀?
Ọkọ mi, mo fẹ́ kó stay back lórí relationship wa àti Felicia. Mi ì fẹ́ kẹ́ ní relationship yẹn mọ́.
Why?
Nítorí pé mi ni mo bí ẹ. Nǹkan tí n bá dẹ̀ sọ ni mo fẹ́ kó ṣe.
No, Mom. Ah, ẹ má lọ síbẹ̀ yẹn now. You don't have to go there. You're the same person to introduce ọmọ yìí sí mi in the first place.
So why all of a sudden you're coming now and telling me, okay, I don't want you guys together again? Why?
Nítorí pé mi mo sọ pé Adégún, ẹnu mi yìí náà ni mo tún wá fi ń sọ fún ẹ wípé Adé ògùn mọ́ o.
But.
Ok, mo ń gbọ́ ẹ. Ẹ bó bá ṣe máa jẹ́. Ó wá jẹ́ mélòó? Ẹ̀ẹ́n. Ó dáa. Ẹ̀ kò burú gbà yẹn. Màá gbé ẹ padà mọ́ rẹ̀. Ok. Thank you.
Good evening.
Young lady, a kì í lótìtọ́ nínú ká gbàwọn ìkà sọ́run o. Bí mo ṣe fẹ́ ṣe tèmi òun ni mo ṣe sọ yìí.
Abọ́ ike lọ́wọ́ ọ̀tún, a fi bọ ọwọ́ òsì. Lọ́wọ́lọ́wọ́ náà ní ké ṣì wà. Tolúwa kò ní ṣàìṣe.
Bẹ́ẹ̀ ni, àmọ́ Ọlọ́run kì í ṣe Ọlọ́run ẹnìkan. A kì í ṣe méjì ní Mẹ́kà, a kì í kírun ní Mẹ́kà, ká tún nájà ní Mẹ́kà. Wá ṣe mẹ́kùrọ̀ ló wá rà, kí ló mọ ẹ̀rọ ṣe lórí igbá ẹ? Wọ́n ò lè fẹ́ ọmọ mi láyé sábàdà.
Afàkàrà jẹ̀kọ tó ló ń gbàtà mi. I reserve my comment.
Young lady, let me tell you something. Jẹ́ kí mi sọ nǹkan tó mọ̀ fún ẹ. A kì í forí ọkà ọmú o. Tó bá rí àwọn àgbàlagbà, kò béèrè lọ́wọ́ wọn.
Àwòmọ́jú kì í pa ọ̀tá. Mọ́júmọ́jú báyìí lọ́rùn dùn. Kí la fọ́jú fẹ́ fàwòrán ṣe?
Wò ó, sórí ká dálẹ̀ ká tún ṣà kò kí ń ṣe òwe tó ní gàrí máa bá wọn pa láyé. Ẹlẹ́yìí kò ní bá wọn dá sínú ẹ̀. Ìwọ báwo?
Kò fi mí dá bàbá la.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that. Spitting slow, spitting fast. I could roast, I could gas. Think I'm okay at last, but I don't know if that can erase all the past and the
You be Lagbaja, we no know your real face, oh. Now you be Tamedu, we no know your real face, oh. You be Lagbaja, you be Lagbaja, we no know your real face, oh. Hey, yeah. Now you be Tamedu, we no know your real face, oh. Oh baby, you be Lagbaja, we no know your real face, oh. Sisi, na you be Tamedu, we no know your real face, oh. Hey, Sokoto, you be
Mo fẹ́ rí yín ni mà.
A fẹ́ rí yín mà.
Ẹ má dà mí lórí ró náà. Ó fẹ́ rí mi, ẹ fẹ́ rí mi. Ta ló fẹ́ rí mi gangan nínú ẹ̀yin méjèèjì?
A jọ fẹ́ rí yín ni mà.
Ok, ṣé kò le?
Ó yá.
Ẹ máa sọ lọ, màá bẹ́ lọ́nà.
Nǹkan tí a fẹ́ sọ fún yín ni pé ìmúra tẹ́ mú lénìí ó wù wá gan-an. You look so beautiful. Irun orí yín gan-an ó tún bá ìmúra yín mu, gbogbo ẹ̀ ó set. Nǹkan ta ní ká sọ fún yín nìyẹn. Àti pé tó bá jẹ́ pé àjọkùnrin ni, àbá kọ ẹnu ìfẹ́ sí yín.
Ẹ ṣé gan ni. Ṣé nǹkan tẹ́ fẹ́ rí mi fún nìyẹn?
Ó kù kan mà. Ẹ a nífẹ̀ẹ́ sí tẹ bá dé tàbá kí yín
Tẹ́ ṣe máa ń fi ẹ̀rín dá wa lóhùn. Ṣé mo pẹ́ rẹwà? Ẹ̀rín yẹn máa tún máa ń jẹ́ kẹ́ rẹwà sí i. But ma, a ti miss ẹ̀rín yẹn gan.
Ọ̀rọ̀ yín ti yé mi. Even kẹ́ tó sọ tán, mo ti understand ibi tẹ́ ń drive at. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo wà stressed lately. Mo ń try láti sort out àwọn nǹkan kan. But ẹ má worry, everything is under control. Ẹ ní láti worry, ṣẹ gbọ́?
Ọkàn wa ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. But no matter nǹkan tẹ́ bá ń go through, ẹ má jẹ́ kó gba ẹ̀rín kúrò lẹ́nu yín. Torí ẹ̀rín, òun ni àlàáfíà ara.
Bí eyín ṣe jẹ́ ẹwà ara.
Ẹ ṣé gan ni. Thank you so much for always being there for me.
You're welcome, ma.
Everything is under control, bí mo yẹ sọ. We are good.
All right, ma. Yeah. And enjoy the rest of your day, ma.
We care about you.
Girls. I love you girls.
Aww. We love you too, ma.
Ó yá, ìpadà sẹ́nu iṣẹ́.
All right, ma.
Ọkọ mi, kí ló dé?
Kò sí nǹkan kan, I'm okay.
Kò sí nǹkan kan bíi ti báwo? Ṣé mo máa mọ ọmọ tí mo bí tì ní? Oúnjẹ ni mo serve sí dining fún. Òde ń jáde lọ, ṣé ò ní jẹun ni? Kí ló dé, Àlàní?
Kò sí nǹkan kan.
Kò sí ọ̀dà tí ò bá sí nǹkan kan wá lójú oúnjẹ. Oúnjẹ ni mo ṣe kalẹ̀ fún ẹ sí bíbá yìí sí tó jẹ, òde sọ pé kò sí nǹkan kan. O ò dẹ̀ fóúnjẹ ṣeré.
Mo ti yó, ebi ò pa mí.
Kí ló mì pé o ti yó, ebi ò pa ẹ́?
Ebi ò pa mí mọ́, okay.
Àlàní sọ wọ́n wá ń bí wá ń bí. Kí ló dé, kí ló ṣẹlẹ̀ gangan? Talk to me, I'm your mother. Mo mọ̀ tí nǹkan kan ń ṣe ẹ́ náà. Mo mọ̀ pé something is wrong. So just tell me.
Okay, Mom, mo fẹ́ bi yín ní ìbéèrè, ẹ dẹ̀ dá mi lóhùn. Kí ló dé tẹ́ sọ pé kémi àti Felicia má fẹ́ra?
Ah, mo máa ríre o.
That young girl takes you as her mother. She's innocent. Kí ló dé tẹ́ ní ká má fẹ́ra, tẹ́ fárígá? Kí ló dé?
Mo ríre, ẹ lè fẹ́ra. Nǹkan tí mo dẹ̀ fẹ́ nìyẹn. Nǹkan tó dẹ̀ máa ṣe nìyẹn.
Okay, mo fẹ́ ẹ láyé mi kó yé mi. Torí nǹkan tí ò bá yéèyàn, ẹ ṣáà máa láyé yàn. Kí ni ìdí tẹ́ fi sọ pé okay o, àní ẹ lè fẹ́ra? Á ṣáà nídìí kan tẹ́ fi fárígá.
Jọ nítorí Ọlọ́run, mo fẹ́ kó gbọ́ràn sí mi lẹ́nu torí pé mi mo bí ẹ. Ẹ lè fẹ́ra sẹ́.
Mom.
Nǹkan tí àgbàlagbà bá rí lórí ìjókòó, tọmọdé bá gun àkàbà, kò lè rí o. Sórí ohun tí mo sọ pé kó o bá mi fẹ́ yẹn, òun ni kó o bá mi fẹ́. Nǹkan tí mo bá sọ fún ẹ, òun ni mo fẹ́ kó ṣe. Jọ nítorí Ọlọ́run.
A lè fẹ́ra.
No, kò lè work. Níbo ló dà?
I'm going out.
Alani. Alani ọkọ mi.
Erin kú, mọ̀gúdú fi jẹ. Ẹ̀fọ̀n hàn kú, mọ̀gúdú fi jẹ. Lọ́jọ́ ikú mọ̀gúdú, kò máa máa rẹ́ni fi jẹ.
Ẹ má bínú, mo wà lórí call ni. Ó possible kó jẹ́ rooms méjì ni màá gbà.
Okay.
Àwọn rooms wo ló wà nílẹ̀?
AO1 wà, AO6, then CO5.
Okay. Ẹ fún mi ní CO5 yẹn náà.
Okay.
Okay. Yeah. Okay. Èwo lẹ ló wà nílẹ̀?
AO1.
Àti C06.
Ẹ fún mi ní A01. Ṣó wà okay dáadáa?
Very, very okay.
Okay. Okay. Thank you so much.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I move so descriptive like an adjective. I got a vendetta against people who patented being negative when you should be getting after it. I got facts over facts over tracks, this and that, spitting slow, spitting fast. I could roast, I could gas, think I'm okay at last, but I don't know if that can erase all the past and the pettiness, a reflection of the emptiness. Hilarious, you think you're worth my time, you're delirious, mysterious, because you hide behind a fake exterior. Inferior, you know I'll always be a bit superior. Get off of me, this ain't no humble brag. I want you to hear words, you can say them back. I want you to feel free from the chains at last, and to believe in what you got, it was built to last, yeah. Now that I've been put through hell, I never got anyone's help. I had to do it all myself. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no, I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement.
I'm smarter than you. Mo rí rẹ̀. Kí ló ṣe? But ojú tí mò ń wò yìí ò rẹ́rìn o. Kí ló ṣe? If there is anything, please let me know. Are you sure? You know you can talk to me. Tí anything bá ṣẹlẹ̀, let me know.
There's nothing. I'm okay.
Okay. Mo ní kí n béèrè lọ́wọ́ ẹ̀ ní ọ̀rọ̀ woman tí mo sọ fún ẹ pé ká lọ rí. Ìgbà wo la fẹ́ lọ rí wọn?
Very soon. Wọ́n dúró de confirmation from my parents, so soon.
Confirmation? Okay. So, kí ni kí n fi ṣe ẹ́ lálejò? Kí ló fẹ́ jẹ? Kí ló fẹ́ mu?
No, nothing. I'm okay.
Ah, you can be okay. Moríire, come on. O ní láti jẹun. Tó o bá tiẹ̀ jẹun, wàá ṣáà mu nǹkan.
I'm okay, actually. Trust me. I'm okay.
Come on, Moríire.
I am more and highly disappointed in you.
How come, Mama?
What do you mean, how come? Ọmọ tí mo ní kó lọ pa, òun ló má ṣe wà nílé pẹ̀lú ọmọ mi yẹn.
No, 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 kò possible. I shot her myself, Mama.
Did you confirm it? Did you? Orí ẹ̀, orí ẹ̀, orí ẹ̀ ò pé. You must really, really be mad.
Okay, Mama.
Will you shut up? Get out of my car right now! Get out! Get out of my car! Olùlòṣe olórí burúkú ènìyàn. Get out! Fún wọn kí n ti ṣiṣẹ́ mi fún ara mi.
Wọ́gbọ́n dá, tètè wọ́gbọ́n dá
Ayé ló ṣe kọ̀ tó fi wẹ̀ o ẹ̀jẹ̀. Ayé bínú nǹkan wọn dà kan sómi. Ayé bínú iyọ̀ wọn dayọ̀ séèpẹ̀. Ẹ mọ̀ dàbànújẹ́ ságbádá mi. Àdánwò tí ó borí ẹ̀mí mi kó má wọlé mi wá o, mo bẹ̀bẹ̀ yeye.
Young lady, let me tell you something. Jẹ́ kí mi sọ nǹkan tó mọ̀ fún ẹ. A kì í forí ọkà ọmú o. Tó bá rí àwọn àgbàlagbà, kò béèrè lọ́wọ́ wọn.
Sẹ́ẹ̀lìàmà, ìyàlẹ́ àlàmà, mijana fa wata nafa wata nasa lóla nafa, ayé ẹ̀jẹ̀bùrẹ́ o.
Ayé ló ṣe láti láfikó, ayé ló ṣe kọ̀ tó fi wẹ̀ o ẹ̀jẹ̀.
Torí ká dálẹ̀ ká tún ṣà.
Ayé bínú nǹkan wọn dà kan sómi.
Kò kí ń ṣe òwe torí gàrí bàbá wọn pa láyé.
Ayé bínú iyọ̀ wọn dayọ̀ sépẹ̀.
Ẹlẹ́yìí kò ní bá wọn dá fún ẹ.
Ẹ mọ̀ dàbànújẹ́ ságbádá mi. Àdánwò tí ó borí ẹ̀mí mi kó má wọlé mi wá o, mo bẹ̀bẹ̀ yeye Ọlọ́run.
Ya jinata nafa na janata wa.
Mo dúró lórí àpáta ayérayé, bàbá mi ò máa jẹ́ ń jábọ́. Ayé bínú nǹkan wọn dà kan sómi, ayé bínú iyọ̀ wọn dayọ̀ sépẹ̀. Ẹ mọ̀ dàbànújẹ́ ságbádá mi. Àdánwò tí ó borí ẹ̀mí mi kó má wọlé mi wá o, mo bẹ̀bẹ̀ yeye Ọlọ́run.
Ya jinata nafa na janata wa. A ní ẹ má mọ̀ bínú o. Ẹ má mọ̀ bínú kẹjẹ bùrẹ́ o. Sẹ̀lórí ànáfà wàtà náà jàràbà. Ẹ odò tó dákẹ́ rẹ́rẹ́ láyé o. Ó lè gbé ní lọ o. Ayé ẹ̀bẹ̀ ni mo mú bẹ́ẹ̀. Odò tó sojú ẹni kún, ó lè gbé ní lọ. Ẹ̀rù o, ẹ̀rù ayé ń bà mí o. Ayé mo mọ̀ gbé mi lọ bẹ́ẹ̀ bá dòdò ẹ̀jọ̀. Sẹ́ẹ̀lì àmọ́ ìyàlẹ́ àlàmà mijana fa wata nafa wata nasa ló nafa ayé ẹ̀jẹ̀bùrẹ́ o. A ní ẹ má mọ̀ bínú o. Ẹ má mọ̀ bínú kẹjẹ̀bùrẹ́ o. Sẹ̀lórí ànáfà wata náà jàràbà. Ẹ odò tó dákẹ́ rẹ́rẹ́ láyé o. Ó lè gbé ní lọ o. Ayé ẹ̀bẹ̀ ni mo mú bẹ́ẹ̀. Odò tó sojú ẹni kún, ó lè gbé ní lọ. Ẹ̀rù o, ẹ̀rù ayé ń bà mí o. Ayé mo mọ̀ gbé mi lọ bẹ́ẹ̀ bá dòdò ẹ̀jọ̀. Sẹ́ẹ̀lì àmọ́ ìyàlẹ́ àlàmà mijana fọ́.
Ẹ káàsán. Ẹ káàsán.
Bọ́lá ti tó. Bọ́lá ti tó.
Ó wo ẹtu kó gbé 20 ọdún nínú igbó. Ó wo onípàkúté kó dọ́jà lọ́la. Bí àlọ́ bá lọ, àbọ̀ ń bọ̀.
Ah! Aráyé ẹ gbà mí, èrò ọ̀nà ẹ wá fi tèmi kọ́gbọ́n. Mo fi inú wénú, mo jẹ ìyá.
Ẹ ṣé gan ni ma, ẹ kú.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú àlejò wa. Ẹ ṣé gan ni.
Sí ọ̀nà.
Yes, ma. Mummy, ó ní ọ̀rọ̀ pàtàkì kan tí mo wá bá yín sọ. Ẹ má bínú mà. Àti pé àwọn Yorùbá máa ń sọ pé oko kì í jẹ́ ti bàbá kó jẹ́ tọmọ kó má làálàá. Torí ẹ̀ mo fi ní kí n kọ́kọ́ wá fi tó yín létí náà, kí n gbọ́ nǹkan tẹ́ máa sọ náà kó tó di pé mi kàn ní déédéé gbégbèsè. Ẹ jọ̀ọ́ mà.
Ẹ sọ, ẹ sọ.
Mo fẹ́ lọ sí Kútọ́nù ní next week. So mo mi mọ, ẹ má bínú mọ́, mo fẹ́ wá fi Bọ́lá Tító sọ́dọ̀ yín fúngbà díẹ̀ tí màá fi lọ sí Kútọ́nù. Mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ fúngbà àkọ́kọ́ ni, mi tí mọ bíbẹ̀ ṣe rí. Mo fẹ́ lọ ṣiṣẹ́ kí n wo bíbẹ̀ ṣe rí. Pẹ́rẹ́ tí má ti di pé nǹkan ti jọ mọ́ra wọn báyìí, màá wá mú un. Gbogbo jíjẹ mímu ẹ̀mí ìdẹ́ni fi da yín nìkan, màá máa send nǹkan tágbára mi bá ka. Ẹ jọ̀ọ́ máa yẹn mú ní kí wọ́n sọ fún yín. Mi fẹ́ kó máa rìn káàkiri, ẹ ṣàánú mi.
Tí n bá gbọ́ yín yé dáadáa, ẹ lè fẹ́ travel.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ lọ sí Kútọ́nù.
Ẹ dẹ̀ fẹ́ kí Bọ́lá Tító máa wá gbé lọ́dọ̀ tiwa fún ìgbà díẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ fúngbà díẹ̀, bẹ́ẹ̀ ni.
Kò yẹ kí yẹn jẹ́ problem. Àmọ́ bọ́ ẹ ṣe mọ̀ pé òun àti Kẹ́misọ́lá ní ọ̀rẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ kí n pè wá torí òun ló lè sọ yes or no.
Okay.
Kẹ́misọ́lá! Kẹ́misọ́lá! Please come.
Kẹ́misọ́lá, báwo ni jẹ́?
Ah, ìwọ tiẹ̀ wá ń bí báyìí. Ó wá lè sọ fún mi kó wá ń bí báyìí.
Kẹ́misọ́lá.
Yes, mommy.
Will you like it tí Bọ́lá Tító kó máa wá gbé lọ́dọ̀ wa fúngbà díẹ̀?
Ah, kí Bọ́lá Tító wá gbọ́dọ̀ wá for the meantime. Hey, I won't like it. I will love it.
Ah!
Eh, ọ̀rẹ́ mi.
Ó ti tán.
Ibi tá a fẹ́ gbé obì sí.
Ó ti balẹ̀ wù ú bẹ́ẹ̀, ó ti tán.
Ẹ̀fùn hàn kú mọ̀gúdú fi jẹ́ lọ́jọ́ ikú mọ̀gúdú.
Your friend doesn't like to gist with us. Ṣé ó máa ń bínú all the time ní as well?
No. She's always eager to go home, that's why.
Oh, really?
Yeah.
Okay, fine. I would like to be her friend. I like her.
Uh-uh. What do you mean? Am I not your friend?
Of course you are, but I want her to. Come on.
Uh-uh. Eh, that will be some other time. Tó bá dọjọ́ mi.
Why not now? Hmm? Why not now? Ah, Kemisola. Sorry, can I see you, please? Please.
Bọ́lá Tító.
Yes, dear.
Guess what?
What is it?
Guess now.
Ó ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó mọ̀ pé mi ò good nínú kí n máa guess. Kí ló ṣẹlẹ̀?
Ah, Bọ́lá Tító, try. Guess now.
Ó fẹ́ travel.
Mi travel jọ.
Kí ló wá ṣẹlẹ̀, sọ fún mi now.
Okay, jẹ́ kí n sọ fún ẹ. Adéníyì, ó lóun fẹ́ fẹ́ mi. Ó lóun love me.
Eh, kí ni nǹkan tí ò wá sọ fún un?
Ah, kí ló fẹ́ kí n sọ fún? Mo accept ni now. Torí mo realize pé mi náà love ẹ.
Congratulations.
O ṣé ọ̀rẹ́ mi. Thank you. Actually, ìwọ ló máa ṣe bridesmaid mi.
Ọjọ́ wo nìyẹn?
Ah, ọjọ́ wedding wa now.
Ah ah, o ti sáré plan wedding. Bí o ṣẹ̀ṣẹ̀ toast ẹ.
Ah ah. Mo ń plan fún future ni jọ.
Kò pọ̀ kẹ̀.
Ó pọ̀
Ó ga ó.
Ọ̀rẹ́ mi, thank you.
Welcome.
Ṣé o mọ̀ pé without you, mi ní mi tẹ̀ náà?
What are friends for?
Bóyá jẹ́ ká máa lọ sílé. Time ti lọ.
Okay.
Ṣé o wà okay?
Yeah, I'm fine.
Ká ní mummy àti daddy ṣì wà láyé báyìí. Mo sure pé wọ́n ti máa bá mi wá nǹkan ṣe sọ́rọ̀ àìrọ́mọbí yìí.
But àwọn parents tèmi náà dúró náà. Hmm? Of course, àwọn náà máa bá wa nǹkan ṣe sí.
Mo mọ̀, but ojú mẹ́wàá ò lè dàbí ojú ẹni. Kò ṣe pé bóyá mo ṣẹ́yún rí. Mi wá mọ reason tóyún ò ṣe dúró sí mi lára. Kí ni tí ń pọ̀ jù?
Babe, let's believe in God process. Onígbàgbọ́ náà Ọlọ́run gan pé kò sí nǹkan tí Ọlọ́run lè ṣe. Just calm down.
Ó ti ń pẹ́ jù ni.
Don't worry, everything will be fine, okay? Ṣé wọn kí mi fẹ́ kó máa ronú? Come on. Jókòó. So, ó ní nǹkan kan tí mo fẹ́ sọ fún ọ.
Kí ni nǹkan náà?
Mo níbi tí mo lè mú ẹ lọ lọ́la torí ilé obìnrin ò kì í pẹ́ ṣú o.
Ilẹ̀ obìnrin ò kì í pẹ́ ṣú yẹn gan-an náà ní issue. Jọ, tó bá ti sọ pé ibi tó máa mú mi lọ, everything máa wà okay tá a bá lọ síbẹ̀. Why tí mi Yìí máa ń tẹ̀lé ẹ lọ.
Confirm níbi tí mo fẹ́ mú ẹ lọ. Kò sí wàhálà tó bá ti ready láti tẹ̀lé mi.
Everything máa wà solved, máa finú ṣoyún.
Ah ah, ó tún padà sẹ́yìn. Jẹ́ ká débẹ̀ náà.
O ṣé ọ̀rẹ́ mi, o ṣé ọ̀rẹ́ mi, ó kú gbogbo ìgbà mi.
What are friends for?
Ẹ bóyá kó kúkú dúró àbí? Ká lè máa jí lọ síbẹ̀ láàárọ̀ ọ̀la. Kúkú sùn bí.
Eh.
Jọ̀ọ́. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi.
Well, ìyẹn náà bad, mo máa dúró.
O ṣé, o ṣé ọ̀rẹ́ mi, o ṣé. Jẹ́ kí n bẹ wá nǹkan tí wàá jẹ àbí?
Wo omi ní kó kọ́kọ́ fún mi ná.
Omi.
Kẹ́misọ́lá.
Yes, darling.
Mo ti sọ fún ẹ pé kò fi ọkàn ẹ balẹ̀ pé Ọlọ́run ò gbàgbé wa. Wàá sórí àìdí àkáfẹ́ máa tójú wọlé káàkiri. Kẹ́misọ́lá, èmi ò really like ẹ o. Kọ́ máa lọ gbé nǹkan tí o kì í ṣe tí ẹ lẹ́ lọ́wọ́.
Ọkọ mi, wọn ò lè gbé nǹkan tí ò ń ṣe tiwa lé mi lọ́wọ́. Ṣé o mọ̀ pé gbogbo nǹkan tí mò ń ṣe iná kó lè dáa ni? Àti wípé Bọ́lá ti tó ló mú mi lọ. Ó dẹ̀ mọ̀ pé mo trust ẹ̀, she's my friend, she's my sister. Kò lè ṣe nǹkan tó máa pa mí lára.
I know. Bó ṣe jọ́ rẹ̀ ló jọ rẹ̀ tèmi náà. But I'm just saying pé, gbogbo nǹkan gbọ̀ngbọ̀n nígbà mi.
Kò sí nǹkan náà tán ní kí n máa ṣe ń bẹ̀ bí ó ṣe pé kí n kó àwọn ọmọdé, kí n kó wọn mọ́ra. Wọ́n ní pé orí ọmọ ló ń pe ọmọ wáyé. Pé kí n máa wà níbi táwọn ọmọdé bá wà. Kí n ṣáà make sure pé mo wà ní surroundings àwọn ọmọ kéékèèké. Ó tán.
Okay, fine. Just know what you're doing. Hmm?
Don't worry, I'm safe.
It's all right.
Ah, ah, baby.
Hey, baby. Kí ló ṣe?
Ojú mi, òye ojú ń kọ́ mi. Then,
Òye ojú báwo?
Ah, inú ń dùn mí.
Baby, máa kí inú dùn ẹ́ náà, má dẹ́rù bà mí, come on. Babe! Ẹ̀jẹ̀ again. How come? Baby, just come and sit down. I need to take you to the hospital. Okay. Hold on. Ah, Ọlọ́run ọba o. Just sit down. Ti fi dance kò kí n sọ̀rọ̀ ẹ̀kún ní sí.
Kí ni mo ṣe? Kí lè ṣe mí? Látọjọ́ tí mo ti ń wá oyún. Oyún tó tún jàjà dúró sí mi lára, òun náà ló ti wálẹ̀. Bọ́lá ti tó. There is something wrong with me. There is something kókó right. There is something wrong somewhere.
My dear, nothing's wrong with you. Absolutely nothing.
Wo, tó bá tó àsìkò Ọlọ́run, wà lóyún.
When?
Wà lóyún tí wàá finú ṣoyún tí wàá fẹ́yìn gbọ́mọ pọ̀ tó bá tó àsìkò Ọlọ́run. Ṣé o ò ní gbàgbọ́ ni?
Kò ṣe pé mi nígbàgbọ́. Ìwọ náà wo nǹkan tó ń ṣẹlẹ̀.
Wà lóyún. Nǹkan tó ṣàdá èmi lójú ni pé wàá finú ṣoyún, wàá fẹ́yìn gbọ́mọ pọ̀. Ṣó ti gbọ́?
It's okay.
Àṣà yẹn pé méjì, àṣà yẹn pé gbà, ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́. Ìwọ lè kú sí wọn, wọ́n lè jò sí ẹ.
Doctor, oyún ẹlẹ́kẹrin tí ìyàwó mi máa lose lélẹ̀. I am worried.
Mr. Benson, there's no cause for alarm. Ìyàwó yín máa bímọ. I assure you.
But when? We can't continue like this.
Okay. Ṣé rí advice tí mo lè fún yín medically ni pé ká lọ fún IVF procedure. Ṣé rí womb ìyàwó yín fẹ́lẹ́ gan. Nǹkan tó rí oyún yẹn ò ṣe dúró sí inú wọn nìyẹn.
I mean pé a máa need the surrogate mother.
Yes, Mr. Benson.
Ibo wá ni mo ti fẹ́ rí surrogate mother báyìí?
Ó máa rí. Ìyẹn ló simple jù. Wá rí. Ó máa rí.
Màá rí.
Yeah.
Bọ́lá ti tó. Ó dà pé nǹkan tí mò ń sọ ò yé ẹ. Àti rí yẹn kọ́ ni problem tí mò ń sọ. But ta ni mo fẹ́ trust enough pẹ̀lú irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Ó kò máa dédé ní kéèyàn bá mi gbóyún, mi mọlé ẹ̀, mi mọ̀ bóyá ó ní àìsàn kan lára, mi mọ irú èèyàn tó jẹ́ rárá. Mo need èèyàn tí mo lè trust, tí at least tí màá máa rí. I just want to be a part of the process.
Kemisola, mo understand it. And that is why I am here for you. I am your sister. I'm your friend. So, tí mo bá ṣe fún ẹ, ta ló tún lè ṣe fún ẹ? I'm ready to help you.
Bọ́lá ti tó.
Yeah.
Bọ́lá Tító, ó ṣe gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run á túbọ̀ bá wa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ jù báyìí lọ. Thank you, thank you so much for everything.
You're welcome.
So, mo bá bébí mi sọ̀rọ̀ pé irú nǹkan tó fẹ́ bá wa ṣe yìí, pé ó yẹ ká compensate ẹ̀. So èmi tí wàá rò lọ́kàn ara mi pé máa fún ẹ ní ₦2 million fún nǹkan tí o fẹ́ bá wa ṣe. So all you need to do is kó kọ sign ilé, so máa dẹ̀ ṣe transfer owó yẹn sí ẹ.
Ah ah.
Contract.
Kẹ́misọ́lá. Ah, no, no, no. Ó disappoint me.
Ah.
Ah, ah, Kẹ́misọ́lá, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ah, ṣé mi ò lè ṣoore fún ẹ ni?
Ah, no, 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 má get it wrong o. Èmi gangan ni mo sọ pé ká ṣe báyìí. Ó mọ̀ pé nǹkan tá a fẹ́ ṣe yìí, ó dàbí business ni. So ká má kọ̀ wò pé no, torí pé a jẹ́ kankan náà. Ṣé mo tí èèyàn bá ta, èèyàn máa ń tọ́ ni. Bí àwọn Yorùbá ṣe máa ń sọ, kó má lọ dẹ ẹran nídìí lọ́jọ́ iwájú.
So tí ní ìbá sọ pé ó fẹ́ fún mi ní ₦2 million torí pé mo fẹ́ ṣoore fún ẹ, torí pé mo fẹ́ ṣoore fún ìwọ blood sister mi, Bọ́lá, I mean, Kẹ́mi, ṣòmo bó ṣe jẹ́ sí mi ni. Ó dàbí blood sister mi, like my blood. Ah, ah, no, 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 nǹkan tó ṣe yóò dùn mí, ó dùn mí gan ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ah, ó dùn mí o.
Bọ́lá Tító, má bínú sí mi. Kò ṣe pé mi náà fẹ́ ṣe bẹ́ẹ̀ fún ẹ. Mo dẹ̀ sọ fún Adéníyì, mo ní kó má jẹ́ ká fún ẹ lówó, pé o ò ní gbà á. Ṣé bí mo sọ fún ẹ, mo ní Bọ́lá Tító tí mo mọ̀, ọ̀rẹ́ mi, kò ní gbà á. Because èmi àti ẹ àti kọjá ọ̀rẹ́, àti dọ́mọ ìyá. Jọ̀ọ́, má bínú sí mi.
Yeah, ó sọ fún mi lóòótọ́, but èmi kàn wò pé bó ṣe yẹ ká ṣe nìyẹn.
Pé kí ni? No, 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 kò sí nǹkan tí mo fẹ́ fi ṣe. Ah, Bọ́lá, ó yẹ kó mú mi náà. Mi ò ní No, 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 kò, mi ò ní dẹ̀.
Ọba má ti yá.
Mo fẹ́ ṣoore fún ẹ láti inú mi wá ni. Ṣùgbọ́n.
Okay, thank you so much for everything.
You're welcome.
Bọ́lá Tító, ọ̀rẹ́ mi. O ṣé,
O ṣé, o ṣé.
Bíbí, ṣé mi sọ fún ẹ? Bọ́lá Tító.
Thank you so much. God bless you.
No pure, baby, ṣe jẹ́jẹ́.
So wípé
Now got you be, yeah.
Ọlọ́run dẹ̀ ti ràn olórí wá sí wa.
Kò tutù sisi.
Inú jìn, inú mà jìn o, tí kò jẹ́ ká rí Ìkún àṣebí. Èmi ò mọ̀ pọ́ dàlẹ̀ lẹ́ni tí mo fi ṣọ̀rẹ́, ẹni tí mo gbára lé. Lẹ́yìn tí Bọ́lá ti tó gbà láti bá mi gbé oyún, èmi àtọkọ mi a wá pinnu pé kó wá máa bá wa gbé nínú ilé. Kí ló dénú ilé fún? Ha! Ó fi iná fí mi, ilé yẹn gbóná mọ́ mi lára.
You be too fast, oh. You be too fast, oh. Now you be too fast, oh, baby, ele. Wetin be your mission? Your way.
Ṣé kò ṣe Bọ́lá ti tó nìyẹn?
Baby, ṣe jẹ́jẹ́.
Òun Bọ́lá ti tó
Ọ̀gá you be, yeah, yeah. Kò gbóná kò tutù sísí. You dey give them wayo. Tutù lálẹ́, ó gbóná lọ́sàn-án.
Ṣẹlẹ̀?
Ó pupa lóru o.
Ẹ bébí ní sùúrù.
Lálẹ́. Ọ̀gá yé ọ̀gá ọ̀gá na him you be. Ọ̀gá tí ń gbaṣọ aláṣọ wọ̀. Ọ̀gá ọ̀gá na him you be. Oh baby, no play me wayo.
Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Má fọwọ́ kàn mí.
Ariwo ẹ̀ la gbọ́ nínú ilé tá a fi ń sáré bọ̀. Àyà mi ti já gan.
Ẹ̀yin
Ẹ̀yin ẹ̀.
Bẹ́ẹ̀ gbogbo ní. Mo ṣe fún gbọ́wọ́ sínsìn, ó ti relieve me. Má gbọ́wọ́ ẹ kúrò, ṣáàjẹ́ kó wá bẹ́ẹ̀.
Pẹ̀lẹ́.
Ó ṣe mo ṣe wá fọwọ́ sí yẹn, ó ti relieve me díẹ̀. Má gbọ́wọ́ kúrò. Olówó ẹ ló jẹ́ kó relieve me.
Thank God pé ó ti relieve ẹ báyìí. Ẹ̀rù ti bà mí. Sorry. Sorry, baby.
Okay. Bọ́lá ti tó, ṣé kí n bẹ́ẹ̀ bomi wá?
Ṣọ́dẹ̀ ni wọ́n ni. Ah, wọ́n lọ́mọ ń gbóná oní kó lọ yáná, ṣó papọ̀ ni.
Má dá
Kí ló dé tó máa ń sọ̀rọ̀ bí ẹni tí boat kan ti tú lórí ẹ̀ báyìí?
Èmi náà ló ń bá sọ̀rọ̀ báyìí, Adéníyì. Ṣé bí mo ní kí n bomi fún ni bóyá ó máa feel better.
Má dá lóhùn jàre. Ẹni tí ò ní rẹ ni ò lè mọ iye nígbà tí ò ní kan rí. Báwo ló ṣe máa mọ bó ṣe ń ṣèyàn?
Bó bá díjú dákun mọ́ fúnra. Bó bá dúró dákun mọ́ fúnra.
I'm so sorry.
Thank you.
Inú mi ti ẹ̀dùn pé you're fine now.
Adéníyì, jẹ́ kí èmi àti ẹ lọ sùn since tó ti feel better.
Inú yàrá wa.
Ká lọ sínú yàrá wa.
Kò sẹ́ni tá lè finú wé mọ́.
Mi sure.
Báwo ló ṣe lè sọ pé Kádéníyì tẹ̀lé lọ padà again? Ọ̀dọ̀ mi ló máa sùn. Adéníyì ò lè tẹ̀lé bíbí àbí?
Yeah, mi lè tẹ̀lé. I need to stay with you. Mo máa ní láti dúró tí o máa pé gbogbo nǹkan tó ń ṣe náà torí tiwa ni, so you need to go and sleep now, no worry, I'll see you tomorrow morning.
Wọn ò fẹ́ ní fọ̀rọ̀.
And ṣé nǹkan kan bá dín bẹ́ẹ̀ ni?
Yàrá Bọ́lá ti tó ni.
Jáde síta náà ó dẹ̀ máa lọ.
Ṣùgbọ́n wọ́n máa lejò sí ẹni gbogbo ìgbà.
Ṣé o máa fẹ́ lélẹ̀ ni?
Bá mi gbé ẹsẹ̀ yìí sílẹ̀,
Ọ̀rọ̀ ayé yóò tó pọ́n. Ọ̀rọ̀ ayé yóò tó pọ́n o. Yéyé ọ̀rọ̀.
Má pè mí pa náà. Ah, má pè mí pa, máa lọ.
Mo síta náà.
Ọ̀rọ̀ ayé yóò tó.
Ọmọ kan tó máa ṣe fún mi sí. Gbèsè méjèèjì yìí padà sórí bẹ́ẹ̀dì. Bá mi sọ pé kó dìde.
Ah, dìde náà.
Dìde, má fara ní mí, ọmọbìnrin yìí. Má fara ní mí.
Má fara ní náà, gbogbo wàhálà tó ń ṣe náà torí tiwa ni.
Kò mọ́ ni o.
Àṣà ìpè gbà ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́.
Side bíbá ló máa sùn.
Ìwọ̀n lẹ́kù sí wọn, wọ́n lè sí ẹ òhò.
Bá mi ṣe pílò síbi tí mo fẹ́ gbórí sí.
Ayé ayé Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́.
Wàá wá gbọ́wọ́ sẹ́yìn mi, wàá sùn, wàá gbọ́wọ́ sí mi. Wàá gbọ́wọ́ síbi tó ń ro mí.
Bí kú yóò pa ni, á gbọ́ tẹnu ẹni. Pìtàn ní fìtàn gbára rẹ̀ sílẹ̀. Ah, kí ni Bọ́lá ti tó bímọ fún?
Ó jẹ́ fọwọ́ kan mọ́ mi. Kò jẹ́ kí n fọwọ́ kan débi tí mo tiẹ̀ ti máa fún lóúnjẹ ní ọjọ́ kan. Ah, ìkà ni ẹ́, Bọ́lá ti tó. Ìkà ni ẹ́. Àṣé oyún tí mo ní ló jẹ́ kí n máa ṣàárẹ̀. Àwọn méjèèjì, Bọ́lá Títọ́ àtọkọ mi, wọ́n pẹnu pọ̀, wọ́n lé mi jáde nínú ilé. Ọpẹ́lọpẹ́ àwọn ẹbí ìyá mi tí wọ́n gbà mí tọwọ́ tẹsẹ̀. Oyún tí mo dẹ̀ ní, oyún tí ọkọ mi fún mi nígbà tí oyún wọlé tó kọlù mí ni. Òun ló fà á tí mo fi ń ṣàárẹ̀.
Kí la rí tó wọ yàrá mi nígbà tí?
Ṣé inú ilé mi kọ́ ni? Ṣé ibì kan wà tí mi ò lè wọ̀ ni? Are you not my wife?
Eh? Are you okay? Adeniyi.
Oyún ọ̀hún ni mo fi bí Felicia Ẹniìtàn.
You see? Òṣìkà má ṣe kà mọ́ yín ká póríkà o.
Ah, Bọ́lá ti tó.
Ṣìkà má ṣe kà mọ́ lórí. Ọ̀rẹ́ mi, ọkàn ẹ̀ balẹ̀. Ọlọ́run ti dájọ́.
Bọ́lá ti tó. Ah! Ṣó ti wá rí? Ṣó ti rí pé Ọlọ́run ju ẹ̀dá lọ? Ìkà ni ẹ́.
Nínú gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká máa ro ọjọ́ àti sùn. Lóòótọ́ ni ara màámi ò dáa, àmọ́ gbogbo story iná narrate fún mi, gbogbo ẹ̀ ni mo mọ̀ pátá. Òun ni mo ṣe decide láti fẹ́ olówó. Bó tilẹ̀ jẹ́ pé mi ò rí adùn kankan bẹ́ẹ̀ àfi owó tó fi ń kẹ́ mi. Nítorí mo mọ̀ pé ẹni tó bá máa béṣù jẹun, ṣé bí ẹni láti gùn. Ẹni tó bá dẹ̀ máa jẹun gbọ̀ngbọ̀n, ó ní láti tilẹ̀kùn gbọ̀ngbọ̀n. Mo gbìyànjú láti wo màámi sàn. Mo gbìyànjú. Gbogbo nǹkan tí mo lè ṣe ni mo ṣe. Wọ́n jẹ́ kí n mọ̀ pé nǹkan tó ṣe màámi ò ń ṣe nǹkan tó le. Wọ́n kàn need láti fojú kan ọmọ wọn àti ọkọ wọn.
Àti the family, kò yẹ ká tún máa parọ́ fúnra wa. My advice, kò stop sí ni máa náwó sórí mọ́mì medically for now. Torí situation tí mọ́mì sì ti dé yẹn, ìfẹ́ wọn tó ti sọnù ni wọ́n need. Then everything will go back to normal for her.
Doctor, ṣé ẹ rí tí n bá sọ pé gbogbo nǹkan tẹ́ sọ ò yé mi, irọ́ ni mo pa. Gbogbo ẹ̀ ló yé mi pátápátá. But mi ò lè máa wo mọ́mì kí nǹkan má ṣe anything pẹ̀lú condition tán wà yẹn, mi lè fi wọ́n sílẹ̀. Nǹkan tí mo fi ń try gbogbo nǹkan tí mo lè ṣe every day láti make sure pé wọ́n wà okay. I just want her to get better.
I understand you perfectly. Àti pé bó ṣe yẹ kọ́mọ ṣe fòbí ẹ̀ náà nìyẹn. Ọmọ á dẹ̀ tọ́jú wọn náà.
Àmín, àmín. Ẹ ṣé gan ni, doctor.
You're welcome.
Thank you for always. Ẹ kó gbogbo ìgbà wa. Ẹ dẹ̀ má bínú pé mo máa ń disturb.
Abba, I'm your family doctor now.
Kó lè dà náà ni.
Ó yé mi, ó yé mi.
Thank you. Tí bá dẹ̀ tún ní any question àbí anything tí mo fẹ́ sọ, màá pè yín.
Anytime I'm available.
Yes, sir. Thank you so much, sir.
You're welcome.
Ẹ ṣé, ẹ jẹ́ kí n release yín báyìí. Any nice day, sir.
And you too.
Òun ni mo fi promise màmí That I would use all my life, everything I have, anything tí n bá lè ṣe ni màá fi make sure pé wọ́n rí ọkọ wọn, wọ́n dẹ̀ rí ọmọ wọn, kára wọn lè yá. Òun ni mo ṣe ṣe gbogbo nǹkan tí mo ṣe. Kí n lè make sure pé mo penetrate sínú family, kí n lè fojú kan bàbá mi àtẹ̀gbọ́n mi. Mo ríre tí mi bá ṣe gbogbo nǹkan tí mo ṣe yìí, tí wọ́n fúnra rẹ̀ fojú rí eléyìí tó ń jó òótọ́ yìí. Kí n dédé sọ fún ẹ pé màmá tó jókòó ikọ́ ló bí ẹ, ṣó máa gbà mí gbọ́?
No, no, no. Onípè.
Ó lè gbà mí gbọ́. I am so sorry. Ẹ má bínú gbogbo nǹkan tí mo ṣe.
It's all right.
Láti fi òótọ́ wọn.
It's all right.
I am so sorry I made you go through the journey of love. But I am your sister. And this woman here is your mother. Ìyá ẹ gangan lélẹ̀, ìyá tó bí ẹ. Àgbẹ̀ kan ló máa jẹun yóò tán, ó wá fọ́ akèrègbè. Ó ti gbàgbé pé ọjọ́ ògbẹ́ ń bọ̀.
Ó jẹun yóò tán.
Bẹ́ẹ̀ ni sà.
Ó mumi.
Bẹ́ẹ̀ ni.
Ó wá fọ́ akèrègbè.
Bẹ́ẹ̀ ni.
Ah, ọmọ Yorùbá gidi ni ẹ́. Mo dẹ̀ máa ń nífẹ̀ẹ́ sí kéèyàn mọ ẹwà èdè Yorùbá, kéèyàn tún mọ̀ ọ́n lò, kó mọ kùnkùndùn èdè Yorùbá, kó dẹ̀ mọ bọ́n ṣe ń gbé kalẹ̀, ó lágbèkalẹ̀ ọ̀rọ̀.
Ẹ ṣé gan ni sà.
Inú mi dùn, inú mi dùn.
Ẹ ṣé gan ni sà.
Nǹkan tó ń sọ ní pàtó ni wípé bóyá ọ̀rẹ́ ẹ kan tó ti gbọ́kànlé ó bá kúkú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni sà.
Ó já ẹ kulẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bó ṣe ṣẹlẹ̀ gangan nìyẹn. Ó já mi kulẹ̀. Ṣé mọ èèyàn tí ẹ bá finú tán, tí ẹ fi ọkàn tán, tẹ́ gbé gbogbo ara lé, tó wá já yín kulẹ̀, ẹ mọ bó ṣe máa rí ní ara èèyàn. Inú èèyàn ò ní dùn sí i. Especially tó bá expect pé ẹni yẹn lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn sí ẹ. Ọ̀rẹ́ mi yẹn, mo nífẹ̀ẹ́ gan. Nǹkan kékeré báyìí ló ṣẹlẹ̀ láàárín wa, bó ṣe gbá mi létí nìyẹn.
Ah.
Mi ì tiẹ̀ lè ṣe nǹkan kan. Mo ṣáà di etí yẹn mú, mo dẹ̀ ń ké.
Ìwà èèyàn lórí yẹn. Ṣé orí ọ̀pọ̀ ìgbà ẹni tá a gbójú okùn lé wọn kì í jẹni àgbà. Ẹni tá a bá dẹ̀ fẹ̀yìntì pé ká mu dídùn ọsàn, kíkan náà máa ń fúnyàn mu. Bí èèyàn ṣe bọ́n ṣe máa ń hùwà bí èṣù nìyẹn. Ọlọ́run ọba dẹ̀rẹ̀ kò dá èṣù láti máa ṣiṣẹ́ rere kankan àfiṣẹ́ bí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
But daddy, èmi ò rí èṣù rí o. Èèyàn lèmi rí rí.
Èmi náà rí rí.
Ká wá mú rírí, ká fi júwe àìrí. Tí èṣù bá máa burú ju èèyàn lọ, díẹ̀ ló kù.
Felicia, Felicia, àṣé ẹni tó sọ pé nígbà tó jẹun yóò tán, ó fọ́ akèrègbè mọ́lẹ̀ tó sọjọ́ sí, àṣé òun rèé.
Àwọn ni, àwọn gangan ni, àwọn ni èṣù ni wọ́n.
Ó ní pé tí èṣù bá máa burú jù èèyàn lọ, oní tíntìntín báyìí.
Bẹ́ẹ̀ ni.
Rárá, èṣù ẹlẹ́yọ̀ burú jù èèyàn lọ. Ìwọ gbọ́gbọ́ lè ṣù.
I know.
Ìwọ ni.
I know.
Ó dẹ̀ máa rí ìdájọ́ lọ, ìdájọ́ lọ ló máa wá sórí ẹ̀.
I know. Of course, of course, of course. Well, you see, you know why? You know where the problem is? Everything that I love loves her. Everything that I want, want her.
Oh.
Everything that I want to be in my life, want to be her.
Oh. I will get me a Ṣé mo lọ dára ẹ̀ ni?
Wọ́n tí mo ṣe wà, bí mo ṣe wà, mo ti dé one stop.
Oh, oh, tí ṣe wọ́n sọ.
Yes, mo dẹ̀ máa dé ọjà bíi 62. Máa lọ ṣàlàyé fún wọn wípé òṣìkà má ṣìkà mọ́ ìkà kò ní ká o, òṣìkà má ṣìkà mọ́ ìkà. Má débẹ̀, ó tí mo kọ̀kọ́ onírú àti kí ló ṣe é?
Màmá lọ, ó yá máa lọ, ó yá máa jó lọ, ẹ máa jó lọ.
Máa jó débẹ̀ ni onírú àti bùbá. Nítorí tí bá jó síwájú, mo máa like láti fì sẹ́yìn padà.
Ó rí.
Bẹ́ẹ̀ ni, because what I want cannot just be wanting somebody else. What I love cannot be loved.
God, look for what you want elsewhere.
Love, love is something.
No way!
I like.
This is my love, and these are my children.
I
Oh!
I will give her my life. Wá jó síbí bus stop mi. Tí bá bọ́ báyìí bus stop mi. Wọ́n rò pé lè ló dé. What a story. Mo ń bá a lọ. What a story. Mo ń bá a lọ. Àdókò ìyá ọkọ̀ ìyá mi sí bus stop. Mo ń bá a lọ báyìí. Mo ń bá a lọ báyìí.
Ṣé mo dúpẹ́.
Mo rántí orin kan tí mo máa ń kọ. Ó gbọ́kọ́ mi, ó gbọ́mọ mi, Ọlọ́run ni ò jẹ́ kó gbẹ̀mí mi.
Darling, ṣé rí Ọlọ́run tí ò jẹ́ kó gbẹ̀mí ẹ̀ yẹn, Ọlọ́run ló jẹ́ kó gbọ́kọ ẹ̀ àtọmọ ẹ̀ padà. Ṣáájú, dáríjì mí, dáríjì mí jọ̀ọ́.
Mo ti dáríjì ẹ́. Èmi mọ̀ pé gbogbo nǹkan tó ṣe pátá, ojú lásán kọ́ ló fi ṣe.
Mi ò mọ̀ pọ́run ni mo wà tẹ́lẹ̀, mo ṣẹ̀ délé ayé ni. Ó ṣe, Felicia, ó ṣe, ó ṣe, mo dúpẹ́.
Àṣé ìfẹ́ tí mo ní sí ẹ, ìfẹ́ ẹ̀jẹ̀ ni. Ẹ̀jẹ̀ ló rọ̀.
Fọlárin, you again?
Yes, Felicia. Me again. Ṣorí alágbẹ̀dẹ mi tó ń lurin lójú kan ṣoṣo. Àmì lórí. And if I tell you say I love you, gbà bẹ́ẹ̀, it's nothing far from the truth.
Interesting. Ah, but Fọlárin, ó yẹ kó ti sún ẹ látọjọ́ yìí náà. Don't you give up?
You see, giving up, èmi o, àtàwọn family mi, giving up is something we don't look up to. It's not in our dictionary.
Anyways, ẹyẹ mi tó bá lórí igi tẹ́lẹ̀ tí òkè, ẹ̀yìn ọ̀rọ̀ ló ń rò ó. Jẹ́ ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Fọlárin, I am ready for us to be together. I am ready.
Jọ ṣé, can you repeat that one more time? So mo kàn máa wà sure pé you're not toying with my feelings again.